Farabalẹ̀, jẹ́ ń gbé ẹ débẹ̀. Àwọn àgbàlagbà, wọ́n ní ebi ló máa ń pa ẹran ẹni mẹ́ta kú. Ebi òun ló máa ń pa ẹran ẹni mẹ́ta kú. Àwọn mẹ́ta ni wọ́n dáwó rẹ ẹran yẹn. Ọwọ́ lébi ń pa ẹran yẹn at the moment. Ẹnìkan lòun fún lóúnjẹ ní last week. Wọ́n béèrè lọ́wọ́ ẹnì kejì, wọ́n lébi ń pa ẹran yẹn. Ẹnìkan lòun fún lóúnjẹ níjẹrin. Wọ́n béèrè lọ́ní ẹwọ́ ẹnì kẹta ní pé bí ń pa ẹran yẹn. Ẹnìkan lòun fún lóúnjẹ lánàá. Àfáà mi dà, gbogbo jọ́kíjọ́ tó bá ti já sí pé ní èèyàn mẹ́ta ni ó ní property, wọn ò ní bójútó. Gbogbo yóò gbọ́kọ̀ tí mò ń sọ jáde.
Àgbọ́yé bàbá.
Àwọn mẹ́ta ni wọ́n ní, wọn ò ní bójútó, oníkálukú máa tì síra wọn. Ibo, Yorùbá àtàwùsá, ìwọ Nàìjíríà, Nàìjíríà sì lẹ́ran. If care is not taken, ebi ló máa pàyà ẹ̀. Gbogbo yóò gbọ́kọ̀ tí mò ń sọ jáde. Ìwọ ló máa jára ẹ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ní ẹ, wọn ò mọ ìyá ẹ rí. Ìwọ ló máa yẹ kó rí ẹ pé àwọn pípọ̀ yìí máa kó bá mi, wọ́n máa bá tèmi jẹ́, wọn á lọ́lọ́hùn ló kọ́. Gbogbo yóò gbọ́kọ̀ sí mo sọ́kọ̀ ń wò bí kọ́.
Àgbọ́yé bàbá.
Nǹkan tó bá ti já sí pé ní èèyàn mẹ́ta lónìí, tó bá yẹ pé èèyàn kan lónìí, oníkálukú máa bójú tó. But ìgbà tó yẹ pé èèyàn mẹ́ta lónìí, kò sí tí ẹ bàjẹ́ ọkàn mi. That is Nigeria for you. Gbogbo yóò gbọ́kọ̀ tí mo sọ.